Ọjọ́ bá pẹ́ títí, ọjọ́ àpín o. Bọ́nà bá jìnnà jìnnà, àdópin o. Àti sáré àdópin aré, àmàtí jìyà àdópin ìyà o. Àti súnsún àti kan ògiri, ó má dìgbẹ́yìn kọ́ lọ̀tẹ̀ ìmọ̀ o, bẹ́ẹ̀ ni o.
Ilé òní gbóná kárẹ̀ omi kọ́.
Ṣé ẹ mọ̀ pé súnmọ̀hún súnmọ̀hún tó bá súnkùn gírí, yóò yíjú padà, yóò bùyàn jẹ. Àti súnsún àti kàn gírí, àti súnsún, kò síbi tá a fẹ́ súnmọ́. Ẹ gbọ́ Yorùbá, ibi tá a lè súndé la súndé yìí o. Béèyàn kan bá wá ní ká fìlú wa sílẹ̀, òun fẹ́ gbàlú wa lọ́wọ́ wa, á bójú ẹ̀yìn, á gèrú ẹni bẹ́ẹ̀ jẹ. Mò ń bọ̀.
Lé ayé òní kóró ká lọ dífá ọ̀run wò. Láyé náà la ó wà títa ó fi ṣẹ́gun lójú àwọn ọlọ́tẹ̀. Ẹkún akọjá, òkùnkùn ájímọ́lẹ̀ fáwọn ọmọ
Yorùbá láti ṣẹ́gun lójú gbogbo ọlọ̀tẹ̀ tó rò pé Yorùbá ò ní délẹ̀ lérí. Ohun tẹ́ gbọ́ lónìí, ẹ rí ọmọ àlè Yorùbá kan, ẹ gbọ́rọ̀ lẹ́nu ẹ̀. Àwọn tó ń bọ́ lẹ́nu ẹ̀, ṣáwọn tó yẹ kó máa bọ́ lẹ́nu Yorùbá ni? Ṣó òdodo ló ń sọ? Kí lẹ rí sí i? Ẹ jẹ́ àjọ gbàgbàdà tòní kaná. Ẹ jẹ́ àjọ bẹ̀rẹ̀ ètò yìí. Ká má sọ léyà, ká má sọ dìlé pẹ́, ká má bòpò lọ́ọ̀lẹ́ olóró. Mo kí yín káàbọ̀ sórí ètò Yorùbá Nation Now. Ètò kan ní lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn. Ètò tí máa ṣojú ọmọ Yorùbá káàkiri gbogbo ayé, ètò tó ń sọ nípa ìyà tó ń jẹ ọmọ Yorùbá, ètò tó ń sọ nípa àṣírí Fúlàní tá à ń tú síta. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, kájọ jẹ̀gbádùn ètò tòní. Ó sì dá mi lójú pé oúnjẹ aláyọ̀ ló ń jẹ òun ó jẹ́. Ká tó máa bẹ́tò tòní lọ, mo fẹ́ rọ̀ wá pé àwa tá àti subscribe sórí channel yìí, ẹ̀ẹ́dẹ̀ wo ibi tí wọ́n kọ subscribe sí, kẹ́ bá wa ṣe bẹ́ẹ̀ lónìí. Ẹ jẹ́ àjọ kọ́mọ olùbọ́, kájọ dìkan náà. Bẹ́ẹ̀ tí wá wo fídíò wa tẹ́ ń lọ yìí, kò fi bẹ́ẹ̀ dáa tó kẹ́ ẹ kú dọ̀rẹ́ wa tán permanently ní ti pátápátá, òun ló dáa jù nípa bíbá wa buwọ́ lu ètò yìí, kẹ́ ẹ bá wa tẹ̀bi tí wọ́n kọ subscribe sí. Bákan náà ni pé ẹ wo aago kan tó wà lẹ́gbẹ̀ẹ́ subscribe yìí, eléyìí ni wọ́n pè ní notification bell. Tẹ́ ẹ bá ti tẹ aago yìí, aago rán mi létí, aago alamí ni wọ́n ń pè é. Nǹkan kan kọ all all, ẹ sàtẹ́. Tẹ́ ẹ bá ti tẹ̀ ń gbogbo ìgbà tá a bá ti ń ṣètò ránṣẹ́ sí inú ìkànnì yìí, lẹ́ẹ̀ máa wò kedere, torí wọ́n máa gbé wá, wọ́n máa ṣàlàmì fún yín pé lórí BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn, wọ́n tún ti ṣètò kan síbẹ̀ o. Ẹ̀yin tẹ́ wà lórí Facebook, àwa náà wà bẹ́ẹ̀. Àwa ní Aláwìyé, àwa wà ní Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Bákan náà ní pé ẹ̀yin tẹ́ wà lórí Instagram, ṣáwa náà gbẹ̀yìn, àwa lórí Instagram. Ẹ ṣá lọ wo gbàgede mọ̀ _22, gèdè báyìí lẹ́bàá wá ń bẹ̀. Ẹ follow wa láwọn àyè méjèèjì yìí. Ọlọ́run á ṣe dáadáa fún wa. Mo dúpẹ́ lọ́dọ̀ Olódùmarè, ọba tó dá mi, ọba lónìí, ọba lánàá, ọba ní ọjọ́ gbogbo, ọba tí ò ní yé jọba mọ́. Kódà káyé parẹ́, òun nìkan ṣoṣo ní ó ṣẹ́kù. Ikú gan ó kú, yóò pakú fúnra rẹ̀. Á wá kú Ọlọ́run nìkan. Láì mọye ọdún látún máa wá béèrè pé ẹ̀yin dà, ẹ̀yin alágbára ayé, ta ló tún jọ́ Ọlọ́run lónìí o? A ní kò sí mú àfìmí Ọlọ́run nìkan. Ọlọ́run yìí ló dá mi, ló dá yín, ló dá gbogbo ayé pátá. Gbogbo tí ń mí àti tí kì í mí, Ọlọ́run lolùṣàkóso wọn. Ọlọ́run tó jẹ́ gbogbo wa ń béèrè tá a fẹ́ lọ́wọ́ rẹ̀ lásìkò kan náà, ìsì dẹ́nì kọ̀ọ̀kan lóhùn, tí ò sọ fẹ́ nìkan pé ìwọ dúró náà jẹ́ dáhùn òyìnbó lóhùn, ẹ̀yin ará Áfíríkà ẹ̀ lóhùn, dára Amẹ́ríkà lóhùn lọ́wọ́. Kì í ṣètò Ọlọ́run tá à ń sọ yìí. Ọlọ́run náà ni ò jẹ́ kí wọ́n tí ì gbé mi àti yín gbìn, kò jẹ́ káyé ó tí ì torí tiwa kó dígà àti ṣọ́fẹ̀. Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ torí pé ó fún mi lẹ́mìí, ó fún mi lálàáfíà, ó fún mi lójú, ó fún mi létí, ó fún mi lẹ́nu, ní máa sọ kí n máa rí kí n sì máa gbọ́. Mo dúpẹ́ Ọlọ́run ọba, alihamudulilayi rọ́bìlì alẹ́ tó. Ẹ jẹ́ kí a jọ gbé ètò tòní, ká jọ gbé ọkọ̀ ẹ̀ sí ojú àgbà mi. Mo fẹ́ bẹ̀rẹ̀ láti àáfàá àgbà kan ni.
Àáfàá àgbà tí gbogbo ayé mọ̀ ni. Nígbà tẹ́yìn náà bá rí ẹ rí pẹ́ni tí gbogbo ayé mọ̀ ni. Lóòótọ́ o, àìmọye làáfàá yìí ti sọ láti fi takò wá wípé kò síbi tí Yorùbá ń lọ. Ara àwọn tí wọ́n nífẹ̀ẹ́ sí ìyà tí Fúlàní fi ń jẹlẹ̀ Yorùbá ni. Ara àwọn tó jẹ́ pé wọn ò rí aburú rárá nínú nǹkan tí Fúlàní ṣe fún Yorùbá ni. Kò sì sí nǹkan méjì. Ṣé ẹ mọ̀ pé tí àwọn Fúlàní Yorùbá tí ìfìyà jẹ fámílì èèyàn, èèyàn lè má ní sí pátì fáwọn tó ń fìyà jẹ lọ́wọ́. Tó bá jẹ́ páàrí nínú ọmọ, ìyàwó tàbí fámílì àáfàá yìí kan tí Fúlàní ti jí gbé, tí wọ́n ta létọ̀nà kí wọ́n tó lè san owó òtọràn, owó ọ̀yà tí Fúlàní ń béèrè, ó dá mi lójú pé àáfàá yìí àti lé ẹnu padà. Tá a bá rí ẹnìkan tó súnmọ́ àáfàá yìí bíi pátá tí Fúlàní ti jí gbé rí, tó jẹ́ pé wọ́n gbowó lọ́wọ́ àáfàá, wọ́n sì tún pàtó ọ̀hún, kò bá ká àáfàá yìí lára. Àmọ́ bẹ́ẹ̀ yóò bá dóko bàbá ẹnìkan rí, á ní ti bàbá òun ló tóbi jù. Ó ní gbogbo àwa tá à ń jà, tá à ń sọ̀rọ̀ wípé kí Fúlàní yé pa Yorùbá mọ́, ó ní gbogbo wa bíi terrorist, ó rí gbogbo wa bí onísùn, bí agbésùnmọ̀mí, ó rí gbogbo wa bí èèyàn burúkú. Ó sì ń sọ lẹ́nu gbogbo gbà. Kódà àáfàá yìí ló sọ pé gbogbo agbègbè Ìlọrin, gbogbo àyè Ìlọrin tẹ́ rí òun, àyè Fúlàní ni. Àáfàá yìí náà ló sọ bẹ́ẹ̀. Ó sì láwọn òwe ìtàn kan lọ́wọ́ tó ń pa kiri, ìtàn tí yóò mọ̀ tó ń pa. Ìta àáfàá yìí tún gbédèrè o, èyí tó tún gbédèrè tó fi ń tẹ̀lé olóṣèlú kan. Mo wá rò lọ́kàn mi pé abájọ lára rẹ o ò ṣe nífẹ̀ẹ́ sí kí Yorùbá gbalẹ̀ òmìnira, àṣolóṣèlú ló ń tẹ̀lé. Àáfàá àṣírí yín tú. Ó ń pa àwọn ọ̀tàn kan pé gbogbo ọgbọ̀n ọdún ọgbọ̀n ọdún ní Yorùbá máa ń ṣera wọn pa. Ó bẹ̀rẹ̀ láti 1963. Ọláwólọ́wọ̀ jáde 1963, ó ní Yorùbá ló ṣe pa ní òjò dépò premier. Ó ló tún di 1993, ọgbọ̀n ọdún lẹ́yìn ẹ̀, ó lábíọ́lá náà tún jáde, ó ní Yorùbá ló ṣe pa. Tó láńlọ́ọ̀dù Èkó tún rèé o, ó níṣẹ́ Yorùbá ó ṣe pa. Ṣé Yorùbá lẹ́nu ẹnu onípọ̀n láti ń gbọ́, ẹnu oníkànlá tí ń gbọ́ pọ̀ ọ̀hún? Ẹ jẹ́ á lọ gbọ́ ní táàfà yìí sọ, kémi tó wá sọ n tó sọ yìí, kí n tó wá sọ̀rọ̀ lé lórí lọ́ọ̀rì kìnìún. Àáfà bíbù ọmọ Sheikh Adam Al-Ilory, ẹ jẹ́ á gbọ́ nǹkan tó sọ.
Ọ̀rọ̀ kan láwọn ibì kan, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí gbé kiri, láwọn èèyàn ń pè mí pé kí n dákun kí n má mẹ́nu bà mọ́ ní àá má mẹ́nu bà kí n rárá rárá. Ẹ̀ torí àwọn èèyàn wọn burú gan, ọ̀rọ̀ Yorùbá yìí, ọ̀rọ̀ kìíní kan ní ara ń tà ń wí fún wọn náà nù ní ní tá fi gbọ́dọ̀ sọ́nù ní Yorùbá. Irú ìran wo lẹ́yìn fẹ́ yà? Yes, irú ìran wo lẹ fẹ́ yà? So à ń pẹ́ kìíní kan ọ̀nà là ń sọ, ẹ̀wà ń lérí ẹni tí ó bá ti tẹ̀lé yín, tí ó bá gba tí yín, tí ó bá ṣe kìíní kan, ẹ dáná sun ni, ẹ pa ni, ẹ ṣe ẹ mọ̀ ni, bẹ́ tí ń ṣe bọ̀ náà nù. So èyí ò jẹ́ tuntun. Ẹni tí ó bá ti gba tí yín, ẹ dáná sun wọ́n ni, ẹ sun wọ́n lóòyẹ̀ ni, ẹ dáná sun lé wọn, ẹ ká wọn mójú ọ̀nà, ẹ pa wọ́n ni. Kí ló dé? Kí ló dé? So ara yín fẹ́ kó tọ́rọ̀ ni. So a mẹ́nu bà wọn, a mẹ́nu bà wọn nǹkan wọ̀nyí torí pé inú tó ń affect ìlú yìí, tó ń affect Nigeria as a whole, òun ni. So nǹkan tó ń affect Nigeria as a whole yẹn, káwa wá wà mí káwa dákẹ́ nítorí pé àwọn kan fẹ́ ṣe kẹ́nìkan táà ní sọ, a sọ mọ́nà. Gbogbo ọdọọdún ọgbọọgbọ̀n ọdún ni Yorùbá máa ń ṣe mùsíbà.
Wọ́n sì ní ṣe mùsíbà fẹ́nì kankan, ara wọn náà ni wọ́n ṣe mùsíbà fún. Bẹ́ẹ̀ ni gbogbo 30 ọdún, ẹ lọ wò láti modern history Nigeria after independence. Yorùbá ni. Ẹ tún bẹ̀rẹ̀ 1963 tí bò tí wọ́n dìbò, wọ́n ṣe, wọ́n túnbò ṣe, wọ́n ṣe tí wọ́n mọ̀. Western Region wà lọ́tọ̀, Eastern Region, Northern Region. Awólọ́wọ̀ ló jáde nílẹ̀ Yorùbá 63 ní ẹ̀ẹ̀mọ́ nǹkan tẹ́ ṣe. Ta ló ṣe aburú fún Awólọ́wọ̀ ni?
Yorùbá ni.
Tí ó bá jẹ premier tí ó fẹ́ jẹ, àwọn wo ló ṣàbúrú fún? Àwọn wo ló dènà? 1963 ó di 1993, 30 ọdún. Yorùbá tún jáde, Abíọ́lá. Ó tún ẹ̀tún bẹ̀rẹ̀. Àwọn wo ló dènà fún tí wọ́n jẹ́ ó débẹ̀? Ṣé Haúsá ni? Ẹ dá mi lóhùn. 1993, ó dá kò débẹ̀, ẹ̀yin náà lẹ tí títí títí, ó yá lọ announce tẹ́ẹ̀mọ̀ wípé in tí ó já sí ní kú àbẹ́wọ̀n, tó lọ declare lẹ́pẹ́tẹ̀dó pẹ̀lú sọ́jà oníbọn. Sọ́jà ó kà sí kú ní civilian kú ní ó kà yíò sí. Tí wọ́n bá ṣe kú láàrin ara wọn, kí ni wọ́n fi san fúnra wọn? Pípa ni. So kí ló wá padà já sí Fábíọ́lá ọ̀hún? Àwọn wo ló ń lọ ọ̀dọ̀ Abacha lálaalẹ́ tí wọ́n ń lọ bá jókòó, tí wọ́n wí pé ará ilé ẹ̀ tóun náà máa fi ṣe yẹ̀yẹ́ fún wọn wípé ará ilé yín fẹ́ sọ̀rọ̀ ẹ̀ di Mandela? Ẹ̀yin wo ni? Tàwọn wo ni? Ìran wo ni? Ok, àdìbò 2016, ibi tí yóò bó òdé rí. Ok, Yorùbá débẹ̀ 1999, òun ni Chief Ọbásanjọ́. Ṣé Yorùbá ló dìbò fún? No, ẹ bèèrè lọ́wọ́ ara Yorùbá wo ló dìbò fún? Ṣó wọlé constituency ẹ̀?
Wọ́n dìbò fún rárá.
So Yorùbá ò dìbò fún, ó padà wọlé. Àwọn tẹ́ ń wí yìí láúsá ní kìíní, àwọn wọ́n dìbò fún, àwọn náà gbé wá, àwọn ni wọ́n mú wá, àwọn náà dìbò fún. Ok, ó wá wọlé nù ní, ó lò ọdún 8 tó lò. Ìjọ tó wà ń bẹ̀, póstì yàtọ̀ sí hẹ́ẹ̀dì yẹn, nínú gbogbo póstì mẹ́rẹ̀ẹ̀rin tó pàtàkì jù, èwo ni Yorùbá tún mú? Ó dá kí ló wá rí ṣe sílẹ̀ Yorùbá? No, gbogbo eléyìí fact ni, but kí kálukú bí rẹ̀ léèrè. Ìwọ tó ń wò mí náà tó ń wí pé ẹ ó pé ilẹ̀ kan nílẹ̀ Fúlàní, èyí tí ò yé ẹ màá wá láyé ẹ. Èyí tí ò yé yín màá láyé yín. Mo sọ nínú ọ̀rọ̀ bàbá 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 wa tó lọ Ìlọrin, Ọ̀yọ́ náà ti lọ. Níbo lọ̀yọ́ jẹ́? Ìyá tó bí mi, Abẹ́òkúta, ẹ̀yìn tí lẹ́ ń pè Òwu, ó sì bá Ìbàdàn tán, Ìbàdàn Òwu ni ìyá tó bí mi. So níbo ni mo wà? So but ẹ̀kọ́ òótọ́ ọ̀rọ̀ kí wọ́n sọ fún yín.
Ẹ̀kọ́ òótọ́ ọ̀rọ̀ kí wọ́n sọ fún yín. So òótọ́ ọ̀rọ̀ yẹn káwọn kan wá dìde mọ́. Àwọn èèyàn ń pè mí pé dákun tẹ̀fsírì má mẹ́nu bá ẹni sùúrù. Ilé ẹ̀kọ́ ní bí ààyè ẹ̀kọ́ sí ni mo wà. Àwọn challenges tí mo put sí wọn yẹn, wọ́n kí wọ́n, mo náwọn fáàtì mi lọ́wọ́. Mo ní àwọn fáàtì mi lọ́wọ́ tó dúró tí ó sì rí pé kìíní kankan. So káwá jìjẹ yẹn nẹ̀nẹ́, but èmi ò ní pè yín àníjọ wá dialogue. But àwọn tí wọ́n ń gbọ́ mi, èmi ó ṣàlàyé fún wọn. Ẹ́
Ó ṣàlàyé ara ẹbí tó bá wà.
Bọ́ọ̀kọ́ náà ṣàlàyé ara ẹbí tó bá wà ẹni tó ń pé kìíní kan mọ́ pàtàn lọrin, mọ́ ní lọrin ìṣẹ̀lẹ̀ Yorùbá ìpínlẹ̀ Fúlàní. Èmi ò sọ bẹ́ẹ̀. Mo sọ lẹ́ẹ̀kan pé ọ̀tọ̀ ní ilẹ̀, ọ̀tọ̀ ní ààyè, ọ̀tọ̀ ní ìlú. Ọ̀tọ̀ ní ilẹ̀, ọ̀tọ̀ ní ààyè, ọ̀tọ̀ ní ìlú.
Ọ̀tọ̀ ní ìlú, ọ̀tọ̀ làwòye, ọ̀tọ̀ sí ní alálàyé.
So àwọn nǹkan wọ̀nyí òun ni. So ní 19, I mean 2016, Yorùbá, ọmọ Yorùbá ó papọ̀ mọ́ Haúsá pé ok, ẹ jẹ́ ká ṣe kíní. Haúsá débẹ̀, Buhari débẹ̀, Fúlàní. Yorùbá ló papọ̀ mọ́. Yorùbá papọ̀ mọ́, ó débẹ̀. So igbákejì Yorùbá, number 2 citizen Yorùbá, number 4 citizen Yorùbá. Kí ni Yorùbá ń wá? Ẹ dákun. Wọ́n fi ẹjẹ̀ kẹrin ìlú oníkòtẹ́ lọ́rùn, èèyàn márùn ló wà ń lù. Ó ṣe wá jẹ́ sí pé àsìkò sí yìí la wá ń pariwo Yorùbá kó lọ, Yorùbá ó lọ, Oòduà Nation tí 2023 ń bọ̀, ọgbọ̀n ọdún kẹta tí wọ́n fẹ́ CDF fún Yorùbá. Yes, wọ́n fẹ́ sí the presidency sí Yorùbá lọ́dọ̀. Ìgbà yẹn lẹ́yìn wá dìde lẹ́yìn pé Yorùbá Nation, ẹ fẹ́ ya o, ẹ fẹ́ ya lọ, ẹ fẹ́ ya lọ. Oòduà Nation, kí ló ń jẹ́ Oòduà? Fiction, mythology. So why tó já sí pé ìsìn tó fẹ́ kọmọ Yorùbá, ṣe rí pé inú èmi pẹ̀lú yín ẹnìkan lọ̀tá Yorùbá nínú wa. Àìdá akẹ́yìn jọ, èmi ò ń ṣọ̀tá Yorùbá náà. So ẹ̀yin lọ̀tá Yorùbá. Ó ṣe já sí pé gbà tó bá fẹ́ kan Yorùbá lẹ máa dìde pé kìíní kan inú kẹ lẹ́ẹ̀fẹ́, inú kẹ bẹ̀rẹ̀ wàhálà mi ilẹ̀ bẹ̀rẹ̀ yìí tí 2023 ń bọ̀. So tẹ́ ẹ̀ jẹ́ kí ìlú sinmi, tẹ́ ẹ̀ jẹ́ káyé sinmi, tẹ́ ẹ̀ jẹ́ kí ìlú lálàáfíà. So sàwáán, èmi ò sọ̀rọ̀ pé ẹnìkan mi ò gbé fún yẹn, mi ò dẹ̀ wá, no, I treat personality issue land treat. Ẹ jẹ́ kó kan mọ́ Yorùbá náà. Ok, ẹ ti ṣe number 2 citizen, ẹ ṣe number 4. Ṣé Fúlàní ló dí yín lọ́wọ́ ni ò jẹ́ ṣe eré sí state yín, ẹbí gbogbo lẹ Yorùbá? Ṣé Fúlàní ló ń rúlù ẹ̀? Local government, láti local government, president yìí tó jẹ́ Fúlàní, ó ní wọ́n máa ṣòfin owó kó máa lọ direct sí local government, kí wọ́n ní authority tira wọn fúnra wọn, tó láwọn yẹn ni wọ́n close mọ́. Ṣóhun ni ó dí yín lọ́wọ́? Fúlàní ló dí yín lọ́wọ́, Haúsá ló dí yín lọ́wọ́ ni ó jẹ́ kí state kọ̀ọ̀kan develop.
Haúsá ló wá ń rúlù ẹ̀, Fúlàní ló ń rúlù ẹ̀. Ṣe bọ́lọ́gbọ́n lẹ pé Yorùbá, ọlọ́gbọ́n la pera wa pé agbọ́n gan-an, ọgbọ́n yẹn wá pọ̀, ọgbọ́n yẹn wá ti pọ̀, ó wá burú tó a fi ń para wa lára. Mọ̀ ń bọ̀ bẹ́ẹ̀, àwa yẹn nẹ̀nẹ́ kí ni Yorùbá ọ̀hún. So mo fi bẹ̀rẹ̀ wípé so kọ́ máa tiẹ̀ kọ́kọ́ ṣírò Ìlọrin mọ́ pé Ìlọrin ó tẹ̀lé wọn lọ́bì kankan. Ìlọrin èyí ṣe ilẹ̀ Yorùbá ní tí mo wí nù ni. Mo dẹ̀ tuntun sọ, ilẹ̀ Yorùbá kìí ṣe ilẹ̀ Yorùbá. Yorùbá lè wà ń bẹ̀, kó láyé ń bẹ̀, kí wọ́n nílùú ń bẹ̀, kí wọ́n máa gbé bẹ̀, but kò sọ di ilẹ̀ Yorùbá. Ilẹ̀ yàtọ̀ sílùú. Ẹ máa gbọ́.
Ilẹ̀ yàtọ̀ sí ìlú, ọ̀tọ̀ láàyè.
Mo ti ní ẹ di ọ̀rọ̀ mẹ́ta yẹn mú. So tá bá ń lọ, tá bá ń bọ̀, á máa padà síbẹ̀. Ẹ̀fà bí ayà alánì. So ọ̀tọ̀ ní ilẹ̀, ọ̀tọ̀ ní ìlú, ọ̀tọ̀ ní ààyè.
Ọ̀tọ̀ ní ààyè. Àlàyé là ń gbọ́ ìlú ìṣàwòye.
So bẹ́ẹ̀ bá já láròyé wà fìtínà ni, àròyé tí ó ṣe kú ló ń ṣe yẹn. So àròyé kọ́ làwa ń ṣe, àlàyé là ń ṣe.
Àròyé kọ́ làwa ń ṣe, àlàyé là ń ṣe.
So alálàyé làwa, àwọn èyí ṣe aláròyé.
Ìṣàláròyé. Àròyé sì ń ṣe ìbáka ikọ̀ apariwo lásán ní
Ẹ̀hẹ́. So bí ó ṣe wá jẹ́, Yorùbá ló ṣe ń pa lówe pé Olúwa ló ní ilẹ̀.
Àti ẹ̀kún rẹ̀.
So ilẹ̀ yàtọ̀, Ọlọ́run ló ní ilẹ̀ gbogbo. So ó máa wá ń fún àwọn tó bá fẹ́ nílẹ̀. Ilẹ̀ yẹn kìí ṣe ilẹ̀ Yorùbá, mo tún tún sọ.
Àtúntò wí.
Ó lè bọ́ sí abẹ́ Niger, River Niger, káàpẹ́ geographical location náà ó súnmọ́lẹ̀ Yorùbá níbi tí Yorùbá ti ń torí pé bọ̀tá ló nílẹ̀. Fúlàní kọ́ ló nílẹ̀, Yorùbá kọ́ ló nílẹ̀, ilẹ̀ ìṣẹ̀lẹ̀ Aláàfin, mo tún tún sọ. Ẹ́? Ilẹ̀ kìí ṣe ilẹ̀ Aláàfin, gbangba mo ti ń sọ yìí.
Ìṣẹ̀lẹ̀ Aláàfin.
Ilẹ̀ Ìlọrin o, location bí tí Ìlọrin wà kìí ṣe ilẹ̀ Aláàfin. So ìwọ tó bá pè nílẹ̀ Aláàfin, àwọn evidence tí ó lè dispute ẹ̀, ó wà nílẹ̀. So point ni ó lè dispute ẹ̀. Tó bá dispute ẹ̀ fún mi, ajá sí pé irọ́ ni ìtàn tẹ́ ń pa. So ilẹ̀ yẹn ń ṣe ilẹ̀ Aláàfin. Aláàfin sì ni a gbà wípé òun ni ọba gbogbo ọba ilẹ̀ Yorùbá. A máa bá lágbára Ọlọ́run àáwọ̀.
Èrò tó ń lọ sókè òkun, ẹ̀yìn dà?
Ṣáàrò Rama.
Ságbàsúlà ti máa wálé iṣẹ́ tó kójú òṣùwọ̀n láti bá ní ṣètò ìwé ìrìnnà ní kókó. Ọpẹ́ o. Ṣíṣe ìwé ìrìnnà dìrọ̀rùn, ká bá ní ṣètò ilégbèé fún ìgbádùn àkókò ìsinmi lẹ́nu iṣẹ́, ìrìn àjò afẹ́ fún àwọn akẹ́kọ̀ọ́, lílọ sí Mẹ́kà òun Jerúsálẹ́mù, ó fẹ́ lọ kàwé lókè òkun, iṣẹ́ kíkọ́ lókè òkun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. First Excellent Able Travels and Tours Limited, wọ́n gba òǹtẹ̀ lọ́dọ̀ ìjọba pẹ̀lú àwọn àjọ elétò ìrìn àjò ojú òfurufú. First Excellent Able Travels and Tours Limited, àwọn gan lọ́ba láti bá wa dòwò pọ̀. Ẹ lè pe 09055052472. Ẹ sì lè tẹ àtẹ̀ránṣẹ́ sórí +639 174 163 562. Wọ́n wà ní nọ́mbà 45 Ṣókẹ́nuwé, Òkè Ìjẹun, Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn. Ẹ lè kàn sí www.excellenttravels.com.ph. First Excellent Able Travels and Tours Limited, ìrìn àjò dìrọ̀.
Ẹ tó sọ̀rọ̀ yìí, ọmọ bíbí ìlú Ìlọrin ni. Bàbá rẹ̀, gbogbo ayé ló mọ̀ ọ́. Kí bàbá náà tó kú, kọ́ ló ń fi ọ̀run kẹ́ wọn. Ṣùgbọ́n bí tọ́mọ ti lọ rí àwọn ọ̀tàn tó ń pa yìí, kò yéèyàn. Ntẹ́yìn náà bá rí sí ọ̀rọ̀ tí Sheikh Habibullah Ẹ̀lìlọrin tí wọ́n sọ yìí, ntẹ́yìn náà bá rí sí, ẹ̀kọ́ sínú comment kí n gbọ́. Àmọ́ ntẹ́mi rí sí rèé: Yorùbá ní tí ìlú kan bá ń tòrò, wọ́n lọ́ọ́ máa lè bẹ̀ ni ò tí ì dàgbà. Ohun tó fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí ni mo fẹ́ sọ o. Tó fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí mo fẹ́ sọ sí. Wọ́n ní pé ẹni bá ti tako Yorùbá Nation, wọ́n náà tí wọ́n ń jà fún Yorùbá Nation á sọ pé àwọn máa lọ jólé ẹ̀, àwọn máa lọ balẹ̀ ẹ̀ jẹ́, àwọn máa ba kíní kan jẹ́. Ẹjọ́ sà, ǹjẹ́ ẹ lè dárúkọ ilé kan, ilé ẹyọ kan tí wọ́n jẹ́ àwọn tí wọ́n jà fún Yorùbá Nation tẹ́ẹ̀rí tí wọ́n dáná sun? Mo kàn fẹ́ kí bàbá Sheikh Habibullah Ẹ̀lìlọrin kí wọ́n sọ fún wa ilé ẹyọ kan báyìí tí wọ́n rí tí àwọn tó ń ṣe Yorùbá Nation lọ dáná sun. Wọ́n máa sọ pé à torí pé ẹ tẹ̀lé wa o la ṣe lọ dáná sun o. Téèyàn bá ń sọ̀rọ̀, ó dáa kó máa rántí ẹni tó mọ̀ ń gbọ́. I respect your own personal opinion. Mo dẹ̀ respect research yìí tẹ́ gbá, and I respect your nínú lárúbá wọ́n pè ní akilu, làákàyè. Mo respect làákàyè yìí sir, but with due respect sir, ẹ rí níbi tó yẹ kẹ́ ẹ ti rí rárá. The whole Yorùbás will have joyously support Tinubu, torí mọ̀ pé bí ten drive at nìyẹn. Gbogbo Yorùbá pátá là bá support ẹ̀, tábà máa lùlù máa jó lọ́mọ owó ẹ̀yẹ. Tó bá wá jẹ́ pé tó bá jẹ́ Tinubu rí Yorùbá gẹ́gẹ́ bí ìran kan tóun ti wá ni, irú ẹ̀ bá ṣẹlẹ̀ sí. Wọ́n pa gbèjègbèjọ nílẹ̀ Yorùbá, Tinubu fọwọ́ lẹ́rán ṣe bí ìpòhùn ò gbọ́. Ó tún dìde láti ilẹ̀ Yorùbá, ó lọ support àwọn Haúsá, àwọn northerners, ó lọ fún wọn lówó ribiribi nínú ọ̀sẹ̀ tá a wà nú èyí tó tán lénìí, ọ̀sẹ̀ tó tán lénìí, ní Niger State, ní Minna. He still gave them ₦50 million, ₦50 million ẹ kí wọ́n fi ra nǹkan against àwọn Fúlàní tó ń jí wọn gbé. Ẹ jọ, ṣé Fúlàní ò jí Yorùbá gbé ni? Ṣé bandit ò sí nílẹ̀ Yorùbá ni? Tinubu never said pim, kò sọ jáde lẹ́nu sílẹ̀ Yorùbá tí wọ́n ti ń jí wọn. Lagos State tó lóun jó lórí sí pápá wọn ever ní gbọ́ kí Tinubu sọ pé òun donate ₦1 síbẹ̀rẹ̀ torí Fúlàní. Ó wá bùṣe gàdà, ó dìde kú òbí láàrin Yorùbá ọmọ ẹgbẹ́ ẹ̀, láàrin Yorùbá ọmọ ọ̀yẹ́ ẹ̀. Ó wá lọ sáàrin àwọn northerners, ó lọ donate 50 million. Ó ti ṣe bẹ́ẹ̀ láìmọye ìgbà ní north, ní Kano, ní Sokoto, ní Kaduna. Kí lẹ̀ṣẹ̀ tí Yorùbá ṣẹ̀? Oore kí ló ṣe ẹ̀fi ṣàbùké náà tí Yorùbá máa wá kọrin lẹ́kì, táwọn máa kọrin bó kọ̀rọ̀ èmi o, èmi ni mo sọ èmi o, bó kọ̀rọ̀ kémi dìbò fún Tinubu kí Fúlàní máa ya mọ̀rúùlù wa lọ. Angle kan lẹ́yìn fi wò yẹn, but angle tèmi fi wò ni pé kí ni dáadáa tí Tinubu ti ṣe sílẹ̀ Yorùbá látìgbà tọ́rọ̀ yìí ti ṣẹlẹ̀? Aláṣẹ ni ẹ, onípò ni ẹ, ẹlẹ́nu ni ẹ, o lè lọ sábùjá bó ṣe wù ẹ́, o lè wá sọ̀rọ̀ kì láì kanlẹ̀kùn. Ẹni tí wọ́n ń bẹ̀rù tán sì gbọ́dọ̀ sí lẹ́nu ni ẹ. Wọ́n dẹ̀ ṣojú ẹ gbé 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 Sunday Igboho. Àìmọye gbà ní Sunday Igboho ti wúlò fún Tinubu. Ṣe báwọn boys ẹni kí wá ló délé ní téèkù ẹ̀pà wá dohun àìjírí, téèkù ẹ̀gúsí dohun àìjírí àìjíkò?
Kí ló dé lẹ́nìí tí Sunday Igboho wá dẹni tí Tinubu ò fẹ́ gbọ́ pa ẹ̀ rárá? Nítorí kí ni? Gbogbo ọ̀rọ̀ tí Tinubu tẹ tí Sunday Igboho sọ nígbà tó wà láàyè ẹ̀ nìbàdàn, kò ever dárúkọ Tinubu ṣàìdarí. Ó tún máa ń respect ẹ̀ nípa àwọn bàbá wa Tinubu. Kí wá lẹ́sẹ̀ tó fi di pé he kept quiet sí nǹkan tó ṣẹlẹ̀ sí Yorùbá? Ó kọ tí ikú sí, ó dé ọ̀gbọ́n yìí sí, ó dẹ̀yìn kọ́lẹ̀ Yorùbá, ó wá lọ, ó lọ ṣe dáadáa sí wọn lé Haúsá, torí pé ó believe pé bẹ́ẹ̀ ni ìbò ti ń bá sí ibẹ̀ ni ìbò wà. Ó ṣàwádìí minority. Ah ah. Yorùbá ní bó bá ṣe pé bẹ́ẹ̀ ni wọ́n ṣe máa bẹ́ẹ̀ fi kólẹ̀. Tó nípa bá pé bẹ́ẹ̀ lè kára wọn á fi kólẹ̀ ni. Tóun bá rìn ire ni, tí Tinubu bá rìn ire ni, gbogbo lẹ Yorùbá pápátá kò nídìí kó káàpé lẹ Yorùbá. Gbogbo lẹ Yorùbá ní ìbádìde mọ́. Èmi yìí, channel mi bá sọ di channel Tinubu ni, tí bá máa fi pariwo ẹ̀, tí bá máa fi campaign for seriously like I did for Buhari 1990, 2015. Bí bá ṣe máa ṣe nìyẹn. Tó bá jẹ́ pé bí Fúlàní ṣe ń gbé wa yẹn, kí n máa gbọ́ fún ẹ̀yin. Ẹ wo Ortom, ẹ wo bí Ortom ṣe ń sọ̀rọ̀ ní Benue, ẹ wo bó ṣe ń jà fáwọn aráàlú ẹ̀. Tí Tinubu bá jà bẹ́ẹ̀ fúnlẹ̀ Yorùbá ni, ta lẹni náà tó máa sọ̀rọ̀ ṣákaṣáká sí? Ta lẹni náà tó máa against ẹ̀? But unfortunately, instead of him to solicit support for us, instead of him to help us with his power, ó lọ against wa ni. Ṣáàtì àti ránmú gángan ṣóṣẹ̀yìn ìkànnú ẹ̀ ni àti wà nípò tí Ìgbòho wà yẹn, ṣóṣẹ̀yìn Tinubu ni? Ó fẹ́ sọ pé òun ò mọ̀ ń pa ẹ̀. Ẹ̀yin wá ń sọ jágajàga lẹ́nu kan sọ wọn. Yorùbá tó ti bẹ̀rẹ̀, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní takora wọn. Ọmọ ọlọ́mọ tó dùn pé làgbégúndé, ọmọ ọlọ́mọ tó lọ kìbọ̀ bí tó lọ kìbọ̀, àìmọye àwọn tó àwọn méjì tí wọ́n padà nù yẹn, ṣé wọn ò lẹ́bí ni? Wọ́n tó ọdún tó tó yẹn wò lẹ̀ Yorùbá. Tinubu never said anything. Wọ́n pa àwọn ọmọ ọlọ́mọ sí ẹ̀yìn sí tollgate. Tinubu never said anything. Ẹ̀dẹ̀ ń pè lọ́mọ Yorùbá. Àwọn tẹ́ ẹ dárúkọ yẹn, Awólọ́wọ̀, Abíọ́lá, ṣé tún táwọn pa sílẹ̀ Yorùbá nìyẹn? Ṣé Yorùbá ò dẹ̀ support wọn? Àwọn ara yín, alájẹbánu ara yín náà ni wọ́n lọ ṣe wọ́n pa. Àbí mẹ̀kúnnù ló ṣe wọ́n pa ni? Mẹ̀kúnnù ló jà ilẹ̀, ló jàjálẹ̀ Yorùbá. Mẹ̀kúnnù ló fẹ́ kí Yorùbá pín. Mẹ̀kúnnù ló fẹ́ kí Yorùbá gbà òmìnira, nítorí pàwọn ni wọ́n fi yẹ̀ jẹ. Ètò ẹ̀sọ́ yẹn, ẹ kó dànù, ẹ kó dànù. Ẹ jẹ́ kájá yín kó ebi ẹ̀jẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Ebi tẹ bìkálẹ̀ yẹn kì í ṣe ti Yorùbá. Irọ́ tó dẹ̀ tóbi ni pé ẹ tẹ bá ti against wọn ni wọ́n lọ jólé onítọ̀, ó dílé ẹni mélòó tí wọ́n jó. Àyẹ̀yìnlá ní àkọ́kọ́ tó máa kọ́ jáde wá sọ pé àwọn ò support Yorùbá Nation, tó tiẹ̀ jẹ́ barrister Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì, ilé ẹ̀dí mélòó tán jó? Publicly ló sá against Yorùbá Nation. Kí lorúkọ lọ́ọ̀yà yìí? Barrister Fẹ́mi Fálànà, ilé wọn di mélòó tí wọ́n jó? Ó yẹ ká jókòó, ká máa rorí ká tó sọ̀rọ̀ síta. Mo sọ́rì láti sọ bẹ́ẹ̀ yọ. Àáfàá wa, àáfàá níyín ní tí ò kàn yín lọ́wọ́, kàn yín lẹ́sẹ̀, má dá sí i. Ntẹ́ ẹ̀ bá mú, ẹ má tún sọ mọ́, ẹ kó jẹ. Ntẹ́ ẹ sọ yẹn, ìpọ̀ púpọ̀ lẹ́pọ̀ kalẹ̀. Ṣé Tinubu dúre ni ò sọ́re? Ìyà ń jẹlẹ̀ Yorùbá, ìwọ lọ kówó fún wọn lẹ̀ nílẹ̀ Haúsá. Owó tó dẹ̀ kó nílẹ̀ Yorùbá ni, àbílẹ̀ Yorùbá kọ́ náà ti mẹ́kọ̀ọ́ wọ̀hún. Ẹ wá lọ fi túlẹ̀ Haúsá ṣe torí pé ń wá sympathy wọn, torí pé ń wá election látọwọ́ wọn. Ẹ kí kọ́ fèsì Haúsá, káhúsá nìkan máa dìbò fún wọn náà. Kí náà ní ìdáwà Yorùbá fún? He has seen us as irrelevant. Dẹ́kàwá náà dẹ̀ wùwà irrelevant sí. If he's lucky enough láti win election bíi ti ẹ̀yìn tí kí lórúkọ Ọbásanjọ́ ní 1999, so be it, good luck to him. A kì í ṣe second fiddle o. Yorùbá wàá ṣẹrú o láíláí. Kí ló burú nu referendum tí Yorùbá ń béèrè fún? Kò yẹ kó anybody bẹ̀rù referendum because kì í ṣe ilẹ̀ Yorùbá nìkan náà ti béèrè. This is not the first time and it is in our constitution.
Kí lórúkọ ẹ̀? United Nations, wọ́n recognize ẹ̀. Anybody, any country, any city, any race, in as much tó bá ti jẹ́ group tó dẹ̀ ní mutual understandings, they can ask for referendum anytime. They can call for referendum anytime. Kí ni Yorùbá ń béèrè? Kí ló le tó yẹn? Wọ́n ń pa Yorùbá lójú wọn. Ẹ lajúlẹ̀ ń wò. Àìmọye àwọn àgbẹ̀ tí ò tó dóko mọ́. Ẹ lajúlẹ̀ ń wò. Ẹ tẹ́kì ayé wa ń sáré 2023 kan kiri. Ẹni ebi pa, ẹni ìyà ń jẹ, ṣó wo fúbọ́ọ̀ ni? Ẹni ebi pa, ẹni ìyà ń jẹ, tí ò mọ̀ bó lòun fẹ́ gbà, kò tiẹ̀ tó wá sí security. Kí ni ṣírímẹ́ǹtì wa? Àṣà mọ́mì mi á ní kí ni ṣírímẹ́ǹtì ẹ? Kí ni ṣírí ẹlẹ́wọ̀n tó ń sago mọ́wọ́? Kí ni ìdùnnú tó ṣe fún wa lẹ̀ Yorùbá tẹ́nìkan tá máa tún sọ pé 2023 ló kàn? Tẹ́ bá gbowó lọ́wọ́ olóṣèlú, ẹ dá padà owó bàbá Ìjẹ̀bú ni. Ìyẹn kì í ṣe tiwa o. Lórí referendum, ẹgbọ́n kan tí màá yìí sọ, a sì béèrè rárá, and we are on the track. We are on Yorùbá is on the track láti béèrè, láti call for referendum. Ẹ listen sí báyìí, ẹgbọ́n kan tó sọ, mò ń bọ̀.
The constitution to be subjected to a referendum of the Nigerian people. Why are we afraid of a referendum? Referendum simply means that the people buy in into the document so that it does not just become plastic, it becomes animated. It carries the will of the people. It carries their imprimatur. It becomes legitimate. It becomes respected. It becomes autochthonous. It enjoys the will, respectability, and legitimacy of the people, as the American people did in about 1788 in Philadelphia when they met. Republic of Nigeria at the age of 24, and he was Nigeria's permanent representative at the United Nations before he was 26. Dr. Jack Yakubu Gowon became head of state of Nigeria at the age of 32. And guess what? He was a bachelor. People like King Alfred Diete-Spiff, they became governors. Many of them, Dr. Sam Ogbemudia, at the age of between 28 and 30. Today, you have Nigerians who are between 30 and 35 still struggling to pass through the university to get their first degree. Because a course that ought to have been for 4 years is elongated through strikes and other catastrophes to become a course of 7 years, 8 years, and 9 years. Now, the children that ought to be protected are rendered most vulnerable. In Nigeria, they go to school. In their schools, they are captured by Boko Haram, by kidnappers, by armed bandits, and their parents are made to pay ransom. In fact, in the one that happened in Kaduna, that one took on an higher altitude when the kidnappers now demanded from the parents of the kidnapped children to buy and bring for them bags of rice, beans, gari, palm oil, vegetable oil, sugar, salt, Maggi cubes. They even dictated how many of these should be brought, or else they will kill their children. That was to keep the children alive for the purpose of ransom being paid for them. So we have a situation where we are all vulnerable, not just our children. In schools, we are vulnerable. In our markets, we are vulnerable. In our offices, we are vulnerable. On the streets, we are vulnerable. In our farms, we are vulnerable. In the air, we are vulnerable. On the waters, we are vulnerable. Everywhere, there is problem. Nigeria has never had it so bad.
And a country like that, without peace and tranquility, without security and welfare, which are the two primary purposes of government, can never progress. It will just suffer the fate of the barber's chair of perpetual motion on its axis without any progress. And that is why today's symposium, today's workshop on Nigerian children and insecurity is very apt, very apposite, and very timeous, because it presents us an opportunity to x-ray the clear and present danger of the multifarious problems that currently beset the Nigerian child, who, when he is not able to go to school, is also made a child laborer, selling gala and pure water on our streets, or married out as a girl wife to rich people between the ages of 12 and 16. That is not how to grow or develop a country. Nigeria must begin to go back to brass tacks. We need a new constitution for the people, a constitution to be subjected to a referendum of the Nigerian people. Why are we afraid of a referendum? Referendum simply means that the people buy in into the document so that it does not just become plastic, it becomes animated. It carries the will of the people. It carries their imprimatur. It becomes legitimate. It becomes respected. It becomes autochthonous. It enjoys the will, respectability, and legitimacy of the people, as the American people did. In about 1788, in Philadelphia, when they met, people like George Washington, they met there and they agreed to have constitution after debating it between May and September. And they finally subjected what they arrived at to the people who voted into it. That was how they agreed on a presidential system of government. They agreed on the doctrine of separation of powers between the executive, the legislature, and the judiciary, a doctrine that was in 1748 propounded by the great French philosopher Baron de Montesquieu. It was there they agreed on the doctrine of judicial review, that even after the legislature has made laws, the judiciary can review the laws and strike them down where they feel that they are unconstitutional. The American Constitution is less than 8,000 words. And how many amendments? Less than 25 amendments. And the country is the greatest democracy in the world. The present Nigerian constitution is illegitimate, can never take us to El Dorado. Why are we afraid of a new constitution? It was done in South Africa. It was done in Sudan. It was done in Eritrea. It was done in Iraq, in Iran. It was done in Malaysia, when Malaysia and Singapore separated. Why are we afraid of a new constitution? Why are we afraid to discuss Nigeria problems? Why are we patching the walls? Each time the walls develop chaos and cracks, we patch them with mortar, with cement, and believe that the problem is over. When you come back the following day, the cracks are bigger. What do you do? You go to the bottom of the wall. You bring iron rods. You bring mortar. You basket it from the ground. Then you have a structure standing gidigba. When a tree in your compound is growing roots, wide roots that make your walls to crack, what do you do? Do you just go and cut off the branches? If you do, more branches will grow and the tap roots will get bigger. So what do you do? You go to the tree and go to the taproot and cut them off. Then the tree will die and then your walls will have respite. That is what we need to do for Nigeria.
By having a new constitution of the people to be subjected to the people's referendum and plebiscite, as was done to the then Midwest Regional Constitution on the 10th of August 1963, when they left Western Region. We cannot continue to treat serious ailment like epilepsy with drug meant for mere eczema. It will not work. We cannot pretend like the proverbial ostrich that buries his head in the sand, pretending that his backside is not being seen. We cannot pretend to be like the Chichi Dodo bird that Professor Ayi Kwei Armah envisaged in his novel, The Beautiful Ones Are Not Yet Born, a bird that hates human excrement with all his soul, but feeds on maggots that wriggle out of decaying human excrement. We cannot continue to pretend that we hate beans, but that our best food is akara and moi moi. We cannot pretend that Hamlet is different from the Prince of Denmark. We cannot pretend to argue that six is different from half a dozen. For as long as we do that, for so long will Nigeria continue to be on a journey to no destination because there's no compass. The civil populace, the civil society has a job to do. We must galvanize and oppose tyranny from all quarters. It was Learned Hand who once said that the only price we have to pay for our liberty is eternal vigilance. It was ex-American President Thomas Jefferson who said, "There is tyranny."
Times Square Hotels and Suites. Yeah, Times Square Hotels and Suites. Yeah, ilé ìtura èyí máa yàtọ̀. Yeah, àwọn yàrá ọlọ́yẹ tó ń sẹ́ wẹ́lẹ́ wẹ́lẹ́wẹ́lẹ́. Ah, oúnjẹ aládìídùn àjẹpọ́nnulá. Stand by electricity 24/7 nínú wa. Yeah, full guaranteed security, ààbò tó péye. Torí náà ní Times Square Hotels, ilé lẹ́wà, bar, club, swimming pool, event garden bẹ́ẹ̀ níbí yé. Ẹni tọ́ sí ni ẹ jẹ́ àgbẹ̀ fún wàá ti máa gbọ́. Torí náà Times Square Hotels mo ń gbé fún.
Ọ̀tọ̀ ni tọ́lú, ọ̀tọ̀ ni tọ́lutọ̀lú, ọ̀tọ̀ ni tọ́lúwò. Ọlọ́tọ̀ ní tòun ọ̀tọ̀. Bá a bá gbé ọ̀pọ̀lọ́ tí ò jọ kọ̀ǹkọ̀, níṣẹ́ là á gbé sọ́lẹ̀. Ara ọ̀tọ̀ ní ti ilé ìtura Times Square Hotel and Suites. Àjànàkú kọjá mórí nǹkan fìrí. Ilé ìtura Times Square Hotel and Suites yàtọ̀ sáwọn ilé ìtura gbàrọ̀gùdù. Ṣé tàwọn ìyàrá tó rírin gidi bí ààfin ọba pẹ̀lú ọyẹ́ amúlétutù tó ń fẹ́ yìn. Àwọn ohun èlò ìgbàlódé lónìrànràn ló wà nínú àwọn ìyàrá Times Square Hotel and Suites. Níbi tí oríṣiríṣi yàrá tí kì í jẹ́ kẹ́ni ó màlá ilé ti pọ̀ sí. Ṣe bí single room, standard room, deluxe room bẹ́ẹ̀nbẹ́ẹ̀. Diplomatic suite gan ò gbẹ́yìn. Ṣé ti royal suite yìí gan la fẹ́ sọ ni? Ìyẹn gan láyé àjẹbí ọba. Kò sóhun tẹ́ wá dé Times Square Hotel and Suites tẹ́ ò rí. Ṣé ti yàrá ìpàgọ́ ni, conference room, àbí ti standard bar area, ibi ìgbafẹ́ tó dúró déédéé? Swimming pool wà ń bẹ̀. Iná ọba tí kì í dákúrekú fún wákàtí 24. Internet service wà. Kódà night club ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ibi àyè gbọ́kọ̀sí tó rẹ́rẹ́rẹ́ náà tún wà. Ẹ gbọ́, kí la tún wá kiri òjèrè? Times Square Hotel and Suites wà ní number 1 Times Square Close, Ajébọ̀, Òrùjẹ̀bú, Ogun State, tàbí kẹ́ pè 08109898110 tàbí 08060598367, 09059152244. Fún ẹ̀yin tẹ́ wà lókè òkun, +1 240 462 4134. Times Square Hotel and Suites, the height of luxury.
Ẹni tọ́ sí ni ẹ jẹ́ àgbẹ̀ fún wàá ti máa gbọ́. Torí náà Times Square Hotels mo ń gbé fún.
Ọkùnrin yìí ní kò sí tó burú o fún anybody láti béèrè fún referendum. Ó tún sọ níbì kan pé a ò lè máa ṣe bí ipò pé a lè máa pretend, ká máa díbọ́n bí ẹni pé gbogbo nǹkan ó lọ déédéé nílùú yìí. Ó ní whereas tí nǹkan ò lọ déédéé rárá. Ó ní káwọn èèyàn béèrè fún referendum, ó ní kì í ṣe ẹ̀ṣẹ̀ o. Ẹ̀ṣẹ̀ wo wá ní Ìgbòho ṣẹ̀ torí pé ó béèrè fún referendum, torí pé ó sọ pé kíyà yé jẹ Yorùbá mọ́? Àwọn tí wọ́n wá ní pé dandan àfi kíyà máa jẹ Yorùbá lọ, ẹ sáà ti dìbò fáwọn 2023.
Ẹ wá ní ká máa kọrin rékì wọn. Àìmọye ẹni tí wọ́n ti jí gbé, àìmọye tó ti pàdánù, àìmọye tó struggle láti rówó kọ́lé, tó sì jẹ́ kó ta ó ta ilé ọ̀hún láti fi san owó ohun tí ó ṣe tí ó rà lọ́wọ́ Fúlàní, láti fi gbẹ̀mí ara ẹ̀ lẹ̀ lọ́wọ́ Fúlàní. Ṣé yẹn ni ká máa wá pàtẹ́wọ́ fún wọn, ká máa kọrin rékì wọn, kínú wa máa dùn pé wọ́n tún fẹ́ gbàpò tí 2023, káwa náà tún rọ́ jáde ká tún dìbò fún wọn? Ẹ sá máa ṣe lọ ọbẹ̀ ṣé fìyà jẹ wá ìdá tó yẹ kó rí bẹ́ẹ̀. Sunday Igboho, ẹjọ́ kí lẹ̀ṣẹ̀? Kájọ bára wa sọ, kí ni tó ṣe? He did nothing. He has done nothing wrong. Kò ní kọ́ bá má jọba ẹ̀ mọ́, kò ní kíjòyè má ṣèjòyè mọ́, kò dáná sunlé, kò fàdíyà, kò pààyàn. Ẹnu lásán ló fi ń jàjẹ́ ẹ̀ tó ń jà. Ó sì ń káàkiri àwọn ibi tó lọ, merrymaking náà lọ ṣe bẹ̀, kí wọ́n lùlù kán kọrin, ó máa polórin wá jó, ó tán. Ṣé yẹn ló fi dàlúrú? Láì gbébọn, láì yọ àdá, láì fi bíléèdì àbí píìnì gún ẹnikẹ́ni. Arákùnrin yẹn gbọ́ kan tó sọ lórí Sunday Igboho. Kí n wá tó sọ yẹn, ká tó lọ wo fídíò yẹn. Times Square Hotel òun lẹ gbọ́ tí wọ́n polówó yẹn. Times Square Hotel kì í ṣe irú hòtẹ́ẹ̀lì Adédoyin o, torí mo ti rí comment oríṣiríṣi: "Bàbá ṣẹlẹ̀ guarantee wa lélẹ̀." Bẹ́ẹ̀ ni, Times Square Hotel kì í ṣe hòtẹ́ẹ̀lì Adédoyin. Times Square Hotel ò ní yàrá kan ṣo tó ní ilẹ̀kùn mẹ́ta, òun ò ní irú ẹ̀ o. Ẹ sì ní sanwó s'account receptionist ní Times Square Hotel. Èmi ti sùn bẹ̀ rí fódìdí bí ọ̀sẹ̀ kan, mo tún sùn bẹ̀ bíjọ́ 3 rí, èyí sì rí pé nǹkan kan ṣẹlẹ̀ ń bẹ̀ o. Gbogbo yàrá wọn, transparent and accountability náà fi ṣe láìfún bẹ́ẹ̀. N tí mo rí ni mo ń sọ o. Ibi tí mo rí dé òní mo sọ dé yìí níbẹ̀ wípé ní tèmi rí yẹn, kódà torí ẹ̀ ni mo ṣe gbà pé máa advertise wọn, torí lọ́wọ́ yìí hòtẹ́ẹ̀lì ò kàn ṣe é gbà lásán kéèyàn máa sáré advertise. Ọlọ́run má jà rí láburú, tá a mọ tó lè ṣẹlẹ̀ lọ́la. Àmọ́ eléyìí, kódà ẹni tó kọ́ mo mọ̀ délé délé délé, ìyá tó bí mo mọ̀ délé délé délé, kì í ṣe ẹni irú ẹ̀. Ó níṣẹ́ tiẹ̀ lọ́wọ́, Amẹ́ríkà ló ń gbé bẹ́ẹ̀ ló ti ń ṣiṣẹ́. He is a qualified drugs researcher, pharmacist ni by profession and first class pharmacist. Wọ́n dẹ̀ ń ṣiṣẹ́ nílé iṣẹ́ àpò ògùn ńlá tí gbogbo ayé mọ̀ káàkiri gbogbo ayé. So he has made his money ever kan tó kó tẹ̀ àwọn òkó tẹ̀ tí wọ́n, torí wípé wọ́n fẹ́ máa mu ẹ̀jẹ̀ èèyàn àbẹ́fọ́ máa tibẹ̀ gba ẹ̀jẹ̀ èèyàn. Tẹ́ bá rí wa tá a polówó ẹ̀, ẹ mọ̀ pa àti wá fìdí kókò síwájú ká tó gbé wá fún yín. Ọlọ́run á ṣe dáadáa fún wa. Arákùnrin kan sọ̀rọ̀ nípa olóyè Sunday Igboho, nípa gbígbé tó ń gbé, kí ló fẹ́ fà, kí ni Yorùbá miss, kí ló ń ṣẹlẹ̀ sí Yorùbá. Ẹnjìníà bá gbé ọ̀rọ̀ ọmọkùnrin yẹn sí.
Ẹ jọ̀ọ́, kí lẹ rí sí ọ̀rọ̀ olóyè Sunday Igboho?
Ah, Ìgbòho Sunday, bàbá Yọ̀mídé, ọ̀rọ̀ wo ló fẹ́ wà lẹ́nu àwa táwa fẹ́ sọ? Èmi ṣàmọ̀ yìí pé kéèyàn máa ṣe dáadáa, torí bàbá ò báyàn jà, wọn dẹ̀ pààyàn. Nǹkan tán kàn béèrè fún ẹ̀ àǹfààní gbogbo àwọn ọmọ Yorùbá náà ni pé bàbá ń sọ fún wọn yìí pé ẹ mọ́ pa àwọn ọmọ ìyá wa mọ́. Ṣé ká wà ní orí ilẹ̀ bàbá wa kẹ́rù tún mọ́ bà wá, ká má lè ṣe bóyá wù wá? Ṣe mọ̀ pé téèyàn bá sọ wípé ẹ fún wa ní freedom, ẹ mọ́ pa àwọn ọmọ ìyá mi mọ́, ìròbò tí pọ̀ jù, tí ò ń dẹ̀ ṣe pé bóyá ó make any violence àbí pé bóyá ó báyàn jà. Sọ̀rọ̀ mi ti yé yín. Látìgbà tí bàbá ti wá wà ní ibi tán wà yẹn, àwọn ọmọ Yorùbá, mo wá ṣàkíyèsí wípé a dákẹ́. Ẹni tó bá sì dákẹ́, tààrẹ ò bá dákẹ́. Ṣé Haúsá Fúlàní, ṣé wọn fàjàngbọ̀n ni? Mélòó nù wọn níbẹ̀ láti mọ̀lé? Tó bá jẹ́ wípé báwọn celebrities yẹn ṣe dìde nígbà tí ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà àti Princess ṣẹlẹ̀, ká ní bẹ́ẹ̀ ni wọ́n ṣe dìde ti àwọn politicians yìí, wàhálà wọn ò fọlódé Ìgbòho lẹ̀. Ṣé ara ẹnìkan ló ń jà fún ni? Ó ń jà fẹ́tọ̀ gbogbo wa ní nà. Gbogbo wa náà là ń ṣiṣẹ́ nínú igbó. Gbogbo àwọn artist yẹn, wọ́n ń ṣiṣẹ́ nínú igbó. Tán bá fẹ́ lọ ya culture, a wà nínú igbó ńjọ́ kan níbi tá a ti ṣiṣẹ́, àdẹ̀ ń bẹ̀rù nílẹ̀ bàbá wa. Nígbà tó di 6:30, ìkan mo forúkọ bo ẹni yẹn láṣìírí, ó ní ẹ jẹ́ ká máa lọlé o, èmi ò lè ṣiṣẹ́ o, or else máa refund owó yín, mi ò lè wá jẹ́ kí Fúlàní kan pa mí sínú igbó. Look at that.
Sára wa nìkan, ṣé ara ẹ̀ wà ló ń jà fún ni àbá wa àbò fẹ́ gbégbá president? Sọ̀rọ̀ mi ti yé yín bọ̀, a lè sòótọ́. Ìyá mi, ẹ mọ́ dẹ̀ jẹ́ atanra wa láyè yìí o. Mẹ́ta lọ̀rọ̀ o. Ẹni tó wà ní oko ẹrú, ìsídà kó o sọ̀rọ̀ kó o gain freedom, ìsídà kó o sọ̀rọ̀ kó o kú, àbí kó o mọ́ sọ̀rọ̀ kó o mọ́ ṣẹrú tá yóò fi parẹ́. Sọ̀rọ̀ mi ti yé yín? Nǹkan tí ó wà yé wa nìyẹn. Ṣe rí nínú celebrities tó wà ní Nàìjíríà tó jẹ́ Yorùbá, tí àwọn 10 tí wọ́n bá post fún freedom Chief Sunday Igboho, wàhálà wọ́n provide Sunday Igboho, nítorí pé lára nǹkan táwọn ìjọba yẹn bẹ̀rù jù náà ní social media. Wọ́n fẹ́ gbọ́. Ká wá sọ yí pé bí wọ́n ṣe dìde láyé ọ̀rọ̀ Princess àti Bàbá Ìjẹ̀ṣà yẹn náà ṣe dìde tàwọn politicians yìí, nǹkan ó ti rọgbọ. Ó ṣeé ṣe kó wà lára wípé wọ́n ti fi bàbá sílẹ̀. Ẹ dẹ̀ jẹ́ kí n yá lónìí nínú ọ̀rọ̀ King Saheed Òṣùpá. Ó ní pé bàríbà kú ń bẹ, rìbàrìbá sì wà, ènìyàn jẹ́ ènìyàn, lèèyàn kan jẹ́ èèyàn kan, ènìyàn ò ní jẹ́ ènìyàn kó tún wájú Allah lókè abọ́lọ́ bá ń wájú. Ẹni ní gbogbo tán nílé ayé yìí, wọ́n fi yín joyè president, ẹ tún wọ ẹsẹ̀ àwúre. Ẹ jọ sẹ́ fẹ́ lé Ọlọ́run kúrò láàyè rẹ̀ ni.
May God not allow them, make them kill you.
Tó wọ́n fi yín jẹ ààrẹ, wọ́n fi yín jẹ president, ẹ tún wá dupò, ẹjọ́ ṣe fẹ́ dọ́lọ́hùn ni. Arákùnrin sọ ọ̀rọ̀, àwọn ọ̀rọ̀ àwọn kan fi ṣe kí náà pé kí ní TikTok àbí kí náà pè ní o. Àmọ́ ọ̀rọ̀ tọmọkùnrin sọ fún ẹni bá ní làákàyè, ọ̀rọ̀ tí ò pẹ́ ṣùgbọ́n tó kún fún oríṣiríṣi ọgbọ́n ni. Ọ̀rọ̀ yìí ò pẹ́. Yorùbá ní ìpè apíjú ṣèkú, wọ́n ní tó bá jẹ́ pé àpójú wo aláìsàn bẹ́ẹ̀, wọ́n ní ìbásàn. Ìpè àpéjú sọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà, princess kìíní kan, ọmọkùnrin ní tó bá já kẹnubó ọ̀rọ̀ Ìgbòho bẹ́ẹ̀ ni ó ní wọ́n ti release ẹ̀ tipẹ́. Ṣùgbọ́n who want to bet the cat? Ta ló fẹ́ sọ? Àwa tá à ń sọ gan kò ní tọ́ sọ wádà ládùúgbò, kò ní sọ wádà ń gbòòrò, ṣé kò ní sọ wádà láàrin ẹgbẹ́? Ẹlòmíì fojú terrorist wò mí dọ̀la bíi wípé à ń dà lúrú ni, láìsí mọ̀ pé ohun tá à ń sọ lénìí kó má bàa tún affect àwọn àrọmọdọ́mọ wa bó ṣe affect àwa lénìí ńgbà táwọn lọ́wọ́ ń sọ lánàá pé kó bá má affect irú wa. Àwa ọ̀la tó sọ yẹn, àwa rè lénìí o. Àwọn ọ̀la tiwa náà, kí n tó ń ṣẹlẹ̀ yìí má tún extend dórí wọn ní táwa náà sọ yìí. Olówó ni Sunday Igboho, ó ti make owó ẹ̀ lára òṣèlú, ó ti make ẹ̀ lára anything. Ọlọ́run ti ṣe lólówó, ti succeed. Ó dẹ̀ bímọ bẹ́ẹ̀ dà ṣe ń bímọ, oníyàwó bẹ́ẹ̀ dà ṣe ń níyàwó. Ó ń wọlé, ó ń jáde ní Germany, ó ń wọlé, ó ń jáde ní òyìnbó ni. Kí ló tún fẹ́? Ó dá mi lójú pé tó bá jẹ́ àwọn táwa nílò lórí nílẹ̀ Yorùbá yìí ni, wọn ò ní dá sírú nǹkan bẹ́ẹ̀ láéláé. This man stood so low, he descend so low to the level of wípé wá ń jà fún wa, ó rẹ̀ rẹ̀ lẹ̀ sí level wa. Kí ló kàn pẹ̀lú ọ̀rọ̀ Yorùbá bí ó ṣe kan àwọn olówó kan? Ṣe bóyá kó náà wà Germany kó ra ṣọlọ́mọ ń bí ni tó fẹ́ jí gbé, kò lọ́mọ Nàìjíríà náà. So kí ló kàn pẹ̀lú pé Fúlàní jíyàn gbé? Bọ́tí ẹni tá a bá dá ìfẹ́ aráàlú mọ́ lára á wùwá ẹ. Lèmi ṣe mọ̀ pé kò ní kú sóko wá nǹkan jẹ, kò ní kú síbi tó wà yìí. Èsì rèé o fún gbogbo àwọn tí wọ́n ń takù wa, tí wọ́n rò pé bóyá ní tá a ṣe yóò right àbí pé a fẹ́ dàlúrú ni. Ẹ̀sìn mi kọ́, orí mi kọ́, Ọlọ́run mi kọ́ kí n dàlúrú. Àmọ́ ẹ̀sìn mi faramọ́, Ọlọ́run mi faramọ́ kéèyàn béèrè fẹ́tọ̀ọ́ ẹ̀. Kódà wọ́n ní kéèyàn jà fẹ́tọ̀ọ́ apá kan gbàgbọ́ ni. Ẹ̀tọ́ wa là ń béèrè fún àti béèrè àti ìjàyò pa. Àní ẹ jẹ́ káwọn èèyàn wá rìn kí wọ́n dijú pẹ̀lú ojú méjèèjì, Kí wọ́n sùn, kí wọ́n sùn báyìí kan máa hanrun. Ṣó possible mọ́? Òun ló sọ yẹn. Gbogbo àwọn artist ṣe bọ́n ń lonú igbó lọ ṣe fíìmù. Ògbọ́n tán láwọn kan ń pariwo pé ẹja máa lọ o, ètò àṣẹ ti tó o, tẹ́bà ṣe kí ẹ wá gbowó yín o. Yorùbá wá dẹ ní bẹ̀rù nílùú bàbá ẹ̀, nílùú abínibí ta forí ẹ̀ sọlẹ̀ sí. Wọn ò bí mi kú lálẹ́ kí ni mo wa mọ́tò lọ bíkíbi into bẹ́ẹ̀. When it is 8, 9, kóníkálùkù gbalé ẹ̀ lọ ni. Ẹjọ́ yín tẹ̀ wá lu òyìnbó, ṣé bẹ́ẹ̀ lẹ ṣe ń bẹ̀rù? Ẹ kì í rìn láago 10 alẹ́, ẹ kì í rìn láago 1 òru. Ṣé ṣe kọ́ ni wọ́n rìn mọ́jú? Tó bá jẹ́ ìlú òyìnbó tèmi lọ o, wọ́n rìn mọ́jú ni wọn kì í tilẹ̀. Kódà àwọn kan wà, bẹ́ẹ̀ bá dé Dubai láago 1 òru, ẹ̀rọ owó ṣẹ́. Bẹ́ẹ̀ dé Dubai láago 3 òru, ẹ̀rọ owó ṣẹ́. Bureau de change. Báǹkì wo náà bí kú náà bí ìyá ẹ̀ kú nílẹ̀ Nàìjíríà yìí kó sọ pé òun ṣí báǹkì láago 1 òru? Ẹ̀kíní ń wá o. Gbogbo strong room wọn, gbogbo dollars tó wà bẹ́ẹ̀ ni wọ́n á kó tán kílẹ̀ tó mọ́. Wọ́n á dẹ̀ fi wọn ya pattern sáwọn náà lára. Ìlú tó mọ Ọlọ́run àti ìlú ọ̀tá Ọlọ́run. Tó bá dẹ̀ ní ká máa ka ṣọ́ọ̀ṣì tó wà Nàìjíríà, ó ju tó wà Vatican lọ. Tó bá ní ká mọ́sálásí tó wà Nàìjíríà, ó ju gbogbo tó wà Saudi lọ. Ṣáwa mọ Ọlọ́run ọ̀hún? Ṣówó kọ́ la mọ̀? Ṣé pò kọ́ la mọ̀? Ṣáà mọ̀ pé bí ń pẹ́ ọmọ ẹnì kọ̀ọ̀kan, ìlú bámúbámú kọ́ là, ìlú bámúbámú ni mo yó kọ́ là ń lù. Ó dáa ká yára wá brain, ó dáa ká wo ibi tó yẹ ká wo, ó dáa ká mọ ohun tó yẹ ká ṣe, ó dáa ká listen sí àwọn tí wọ́n ń pèpè, tí wọ́n ń béèrè fún referendum àti ìpínlẹ̀ Yorùbá. Káwo kí ni wọ́n ń ṣe, ṣódà bí ò dá, ṣóòtọ́ ni àbírọ́? Ẹbẹ́ yìí náà ráwọn ọmọ yín tó ṣe tán léèwé, mélòó ló níṣẹ́ nu wọn? Àwọn àbúrò yín tó graduate, ṣẹ́yìn kọ́ lẹ ṣì ń bọ́ wọn? Àwọn ọmọ yín tó tẹ́ ẹ tààrọ̀ òdì yín lọ rán léèwé, kì í ṣẹ́yìn lẹ tó padà ń bọ́ wọn, bọ́ yàwó bọ́ wọn fún tó bá tiẹ̀ ní confidence láti marry. Ọmọ 40 years nílẹ̀ Yorùbá tí ò lè marry, ọmọ 35 years tí ò lè marry. Ẹgbọ́n yẹn èjì tí ọkùnrin second video tí mo play, ẹgbọ́n yẹn èjì tó sọ pé àwọn èèyàn dépò ní Nàìjíríà, ọmọ 20, ọmọ 30, ọmọ 30 ní Gowon wà tó ti dolórí orílẹ̀-èdè. Ṣọmọ 30 tí wọ yunifásitì, tó bá ti wọ̀, ṣó ti graduate? Ọmọ 30 mélòó ló lè fumble pé every month mo lè máa fumble 50 50,000 l'account? Iṣẹ́ tó fẹ́ ṣe dà? Mélòó nú wọn ló graduate tó jẹ́ márúwá náà tó fi gùn? Mélòó nú wọn ló graduate tó jẹ́ ọ̀kadà ni wọ́n fi gùn? Nígbà tí wọ́n káṣọ ọ̀kadà lẹ́kọ̀ọ́, àìmọye táṣìírí ẹ̀tú tó padà sábúlé lẹ́yìn certificate tí wọ́n lọ tọ́lá ìmọye ọdún lọ gbà wá. Kí náà wá fi dà? Kí náà fi ṣe? Ó tó stage kan, ọ̀rẹ́ mi kan sọ fún mi pé ṣé orí ìwé táwọn èèyàn kà sí nítorí òṣèlú dẹ̀ ní kan tó wà lè sọ opportunity òṣèlú lè yọ, kì í ṣe nítorí kan fi ríṣẹ́ mọ́. Iṣẹ́ ọ̀hún dà? Tíṣẹ́ bá tàjà wà ní public ibì kan, tó bá jóbìnrin, àfi kó mẹ́yìn lọlẹ̀. Tó bá jọ́kùnrin, àfi kó sanwó tó tówó gan. Láì jẹ́ bẹ́ẹ̀, wọn nígbà ẹ̀ kì í wá tó wá ṣe pọ́n nígbà ẹ̀ nìkan, àfi kó tó wá jẹ́ tó mọ̀yàn pa, tó lọ gba lẹ́tà wá látọ̀dọ̀ ọ̀gá kan. Who knows who náà fi ṣe olówó ṣe gbogbo tán, ìyá ní ó jọmọ tálíkà. Ẹ tí ó bá mọ̀yàn rárá kọ́, òun dáràn òṣàyé wá. Ṣèbí irú gbèsè ayé yẹn là ń gbé, làwọn èèyàn béèrè fún better life. Lẹ sọ pé terrorist ni wọn, lẹni kan mórí wá kọ́ fọrùn lẹ̀. Ṣé ká máa bá lọ bẹ́ẹ̀? Mo ń direct question mi sí àfa àbíbù. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní sympathy fún Yorùbá Nation, kì í ṣe pé wọ́n déédéé dìde o. Yorùbá tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, ewúrẹ́ wa ò sọ pé òun ò bá àgùntàn ṣe, àgùntàn ló sọ pé ìyá òun òbí dúdú. Peaceful coexistence wà láti ọdún yìí náà. Ṣé nínà dá Nàìjíríà lẹ́nu? Kí ló wá dé tó jẹ́ pé láìpẹ́ Yorùbá ń pariwo pọ́n fẹ́ lọ? Kì í ṣe gba ìyàdún Yorùbá ni, kì í ṣe gba táwọn èèyàn sọ pé Yorùbá irú ni wọ́n ni. Ìgbà tí ìran kan kó ran kan lẹ́rú, ìran yóò wà ní sọ̀rọ̀. Ẹgbọ́n tọmọkùnrin yẹn sọ, ó ní méjì ni tọ́ máa fi yàn ṣẹrú. Ó ní tó bá lè sọ̀rọ̀, tó dẹ̀ lè jà, ó ní kúkú máa kú sóko ẹrú ẹ̀ lọ jẹ́jẹ́. Ọlọ́run á ṣe dáadáa fún wa. Ẹ gbọ́, ẹ jẹ́ máa lọlé torí gbàgbà mi tún ti rice.
Ìdẹ̀fẹ̀ kí ló bí mi jù. Ó dàbọ̀, ẹnjíníà, gbé mi kò mí fẹ́ máa lọlé.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.